Àlọ́ lóńgì ní ti gàjà o, lẹ́kúnlé olóńgì ní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Tó tún ọmọ lọ́mọ Ọlọ́run ṣàrí pẹ́pẹ́.
Ìwé náà ti tó ní kíkí. Bàbá.
Ògo tó lọ fẹ́ lò fún yìí tí bàbá Musa ti dàgbà ń bẹ̀ gbà wá lọ. Gbogbo tọrọ bá lẹ̀ wọ́n lọ́dọ̀ Haúsá tó ní gbogbo wọ́n wà gbà fún support wọ́n tẹ̀lé. Yóò fi dá wọ́n bá kí lọ́tún la ìbò ṣe náà ni owó ní ṣe nǹkan. Ẹlòmíì ọ̀ máa ṣe nǹkan ni kò ní ṣe. Ọlọ́wọ́ àti dá méjèèjì pọ̀ fẹ́ lòmíì. Àti ká ṣe nǹkan àti kí nǹkan ṣèyàn, èyí tó bá pọ̀ jù la yóò fi dájọ́.
لك الحمد يا ذا الجود والفضل والعلا، تباركت تؤتي من تشاء وتمنع. تباركت تؤتي من تشاء وتمنع. لك الحمد يا ذا الجود والفضل والعلا، تباركت تؤتي من تشاء وتمنع. تباركت تؤتي من تشاء وتمنع. لك الحمد يا ذا الجود والفضل والعلا، تباركت تؤتي من تشاء وتمنع. تباركت تؤتي من تشاء وتمنع. بنعمة ربي لا بما كسبت يدي ولا بتراثي إنني متشاكر. ولا بتراثي إنني متشاكر.
Gẹ́gẹ́ bí ibi tí wọ́n bọ́rọ̀ dé, ọ rí pé kìí sábà sàṣàbí tí máa ń bá wà sí lọ lẹ́yìn àbá wọlé. Mo bá parí wà sí ní padà síbẹ̀. Àmọ́ àti wọn wọlé yìí. Ah, bàbá wa Fadilatu Sheikh Suleiman.
دام الله حياته.
Àwọn àgbàlagbà wa ní Markazi.
الله.
Àwọn pẹ̀lú bàbá wa ìmáàmù àgbà fún gbogbo tí ń jẹ́ Abẹ́òkúta, bàbá Fadilatul Imam Sheikh
الله.
Fadala Bambola.
دام الله حياته.
Àwọn ọ̀jẹ̀ transmit.
الله.
Wọ́n wá ń jọ́ ọmọ fún bàbá wa Najimudeen Lùbúbọ̀rọ̀ táláwìyé tọ̀dọ̀ wọn jáde.
الله.
Àwọn rí pé aláwìyé àáfàá ni, ó ti wù àáfàá níbí lónìí o.
Ah.
Ẹni bá jẹ́ àáfàá, ọmọ ìyàtọ̀ ẹ̀fẹ́ ni tí ì sàáfàá. Ẹni tí máa ń fẹ́ràn àáfàá àbí máa ń gbọ́rọ̀ àáfàá, ó lè ṣe mistake torí tó bá wù bẹ́ẹ̀ bí ológun. Àmọ́ àáfàá àkọ́tún gbọ́dọ̀ ṣe mistake, á sọ pé ọgbà ló tó kí ni.
Kọ́lọ̀ jẹ́ àrí bàbá pẹ́ o.
Àmín.
Àlùbáríkọ́ láwọn ẹni Ọlọ́run. Ọlọ́mọsájà àrí bàbá pẹ́. Náà. Lówó kìí sowó bẹ́ẹ̀ tẹ̀ torí wọn náà. Gani owó Al-Kùránì tàláwì yìí náà àfáàlọ́ ká Al-Kùránì ló kó fún o. Èmi ní náwó sí lọ́dọ̀ èmi ní ká Al-Kùránì ló kó fún. Wọ́n jẹ́ ìjẹ́ ìwọ rẹ̀ má tèmi. Kọ́lọ́ wọlá kọ́lá Al-Kùránì kọ́lá Al-Kùránì kọ́ gbàdúrà gbogbo wa. Kọ́ kára àlùbáríkà fún gbogbo wa. Ọlá Nàbí wa Muhammad. Lẹ́ẹ̀kan sí salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى الله خير عما يشركون.
رب أوصيني أن أذكر نعمتك الذي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقال الحمد لله الذي أذهب عنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدعني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
لك الحمد.
لك الحمد يا ذا الجود والفضل والعلا تباركت تؤتي ما تشاء وتمنع تباركت تؤتي ما تشاء وتمنع. لك الحمد يا ذا الجود والفضل والعلا تباركت تؤتي ما تشاء وتمنع تباركت تؤتي ما تشاء وتمنع.
Ìdílé bàbá wa marhum bàbá Najim Dini Alukubọrọ, bàbá tó ní sẹ́yìn. Gbogbo àwọn ẹni ọlọ́wọ́ ọba tí wọ́n ti lọ nílẹ̀ Yorùbá yìí, bàbá yẹn ní àkọ́kọ́ ó wà sí àgbà. Àwọn wà sí pọ̀ tí wọ́n pọ̀ tí wọ́n pọ̀ láwọn àfa àgbàlagbà ń jọ wọn. Àmọ́ àbá yìí lápá ìlápá wọn lóye tí wọ́n fi wọ́n jẹ nílẹ̀ Yorùbá. Amirul Waizi. Ìdílé wa jẹ́ ìdílé ẹlẹ́sìn. Yàtọ̀ fún pé bàbá jẹ́ oníwàásí, olùsìnlọ́hun ni wọ́n, súfì ni wọ́n. Lójú ọ̀dà Kàdìríyà. Ìgbà tí prógámù yìí wá bá mi.
Káàbìràmánì máa bọ̀.
Ṣé agbẹ́gbẹ́gbẹ́lá wọ́n ní àwọn òbẹ́ ẹ̀dá pọ̀ pé ṣé ẹ ti gbowó ṣáádà tẹ́lẹ̀? Ọ̀nàrẹ́bù wọ́n lè jẹ gbèsè oríire kan sí bí o. Àbẹ̀rẹ̀ ẹ̀kọ́ alọ́fẹ̀ẹ́ àbáàlì tí mo láìkí bí náà tí bọ̀ yìí. Ó dá ọ̀dọ̀ gálẹ̀ tí lọ́ gbè kò sì sọ̀rọ̀ mọ́ owó tánu ọba yẹn lè parí náà sí tí bẹ́ẹ̀ ní báyìí lè kó lọ́wọ́ ọ̀gá. Tọ́ Alifulani ilé yá bí bàbá wa lọ́wọ́ yá lè wò. Ó yá ó wọlé ó ṣe sí alámẹ̀. Ó tún mọ́ padà. Ó ti kò lọ́pọ̀ ìyàwó báyìí, ọmọlẹ́kẹ́wù ni ẹ́. Abẹ́ṣe wà mímọ̀ fún agẹ́wọ̀gàlà wọ́n fi ní ká wá pé bàbá ẹ̀ kọ́ wá dúró tì lẹ́yìn. Ó ṣe apákéèjì tiẹ̀ ni ó yẹ kó kakéwù apákéèjì ẹni ẹ àfẹ́ ṣe bẹ́ẹ̀. Ọ̀nàrẹ́bù ẹ̀yin bàbá ẹ̀ wá dúró tì lẹ́yìn. Ó fẹ́ gba sátífíkẹ̀tì ṣáádà ẹ̀ torí ìgbà tó ṣe gbangba náà àwọn akẹgbẹ́ ẹ̀ òun ti kú ní Nàìjíríà. Ǹgbà wọ́n wá lọ́wọ́ fún ìyàwó yìí nínú gbèsè tó jẹ́ tọ̀ àbí kó san owó ṣáádà. Èló ní lọ́sọ́dọ̀ àbáwọ̀ lìmìtì lówó ṣáádà tí wọ́n fẹ́ fún ọmọ yìí? Ọdọ́ ní mojú yìí mo fẹ́ wò. Ọ̀dọ́ kò ẹ bí ọba sí bẹ́ẹ̀ àtẹ̀tí tì í bọ̀.
Àbí?
Àti ìbọ̀ ẹ àti ìbọ̀. Àwọn àfù méje ni ẹni ṣe 41, ẹni ṣe 21. Bàbá ti sọ̀rọ̀ rẹ́dì, ojú yín náà ń wò. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé wákàtí kan la bù fún wá sí? Ọ̀gá ló pàṣẹ, ọ̀gá ní kí ló ṣẹlẹ̀, ṣáádà ló ṣẹlẹ̀. Ìsìtàyí dúró nìdán.
استعدوا للنداء. استعدوا للنداء.
Ẹgbẹ́ náà ẹni mo fẹ́ kó bá alágbè náà.
استعدوا
Alùpùpù ṣáádà bàbá yìí. A sọ bí di agbo ṣáádà sí. Torí bàbá yìí ṣáádà kún wọ́n yàwó. Oríire ní àkóbá dáadáa láwọn á pè yín hùn.
استعدوا للنداء.
Ó yá yẹ àríjì àríjì àríjì. Bí mufti ṣe pé 500 yẹn, tó bá wá jẹ́ pé mi ní yín ni. Bàbá mufti, ẹni sùúrù. Inshallah. Àṣẹ ti gùn ni. Five lẹ́gbọ́.
Na'am.
Ọ̀nà orí náà máa ṣe tiwọn. Ọ̀nà orí náà máa ṣe tiwọn. Ẹni sùúrù, ẹni sùúrù. Khalifa, oya. Ẹ file, ẹ file, ẹ file. Ẹ wo, òun ni. Ìyá Abdulrahman dà. Sáà, ọ̀gá sọ̀rọ̀ lọ́wọ́. Ọ̀tà, bàbá òní sọ̀tàn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sọ fún mi o. Ìbí àṣẹ máa lórí ẹni. Ó yẹ mú wa, ẹ mú wa, ẹ mú wa, ẹ mú wa, ẹ mú wa. Mò ń ṣe kó lè yá ni. Wallahi mò ń ṣe kó lè yá ni.
Wàlá.
Látọ̀dọ̀ nísùrù lọ́tẹ̀mí bá ti yín. Látọ̀dọ̀ bàbá wa ìmọ̀ọ́mù àgbà ní Adó-Odò. Ẹni sùúrù. Ẹ̀hẹ̀. Ok. Ẹ̀ ọ̀nà ni.
Àbí?
Ah, ó dẹ̀ léwu. Ó léwu, ó léwu, ó léwu. Kí wọ́n tuntun wá pàṣẹ. Kẹ́ ẹ tí wọ́n wá gbọ́. Wọ́n dẹ̀ máa lọ gé sí. Ibi àríyé nìkan la máa gbọ́ àti gbọ́dọ̀ ẹ̀jẹ̀ ti parí. Ọmọ bí wọ́n ti ń gé. Ẹ̀hẹ̀n. Wọ́n á lọ lọ yín mọ́bò mi. Ṣé tó fi pé 500? Àti rí 110,000. Àti rí 110. Àti wá rí àwọn àtàwọn okùn 380,000. Àkáǹtì mbàdà òun ni. Ẹjẹ́ gbọ́dọ̀ tóbi fọláwù ní ẹ̀kan náà.
Allahu Akbar.
Àkáǹtì nọ́mbà ni. Wọ́n máa ṣe 380. Àṣẹ múfútí ó kárí ayé, ó dẹ̀ ti gbogbo ayé dẹ̀ ti gbọ́ 500,000 ní ọdún. Lọ́dọ̀ ẹni sọ̀rọ̀ ẹ̀kí yẹn bẹ́ẹ̀ sà, káàbìlú sà. ₦500,000 owó ṣáádà Abdulrahman ọkọ ìyàwó tí àbáwá múfútí fẹ́.
Àbí?
Àwọn bàbá wa yìí ni wọ́n san lẹ́ẹ̀kan náà, Ọlọ́run fọlọ́ mẹ́ríkà sí.
Àmín.
Látọ̀dọ̀ àwọn aṣífì mọ́ máa dòdò, wọ́n ní 20,000 kó máa lọ kún ìgò náà bàbá òun dàgbà.
Ìkótó bàbá mufti ọlọ́dún sẹ́ni ẹ̀rọ tí wọ́n ti wọlé, Alhamdulillah, kò sọ̀rọ̀ mọ́ agálágálá ṣáádà ló kù sà. Ẹ pariwo ṣe é wò dáadáa. Bàbá mufti díyà wọ́n ti ń fún Abdulrahman Hamad Aláwìyé, wọ́n ti ń fún ní sàtífíkètì ẹ̀ ìsẹ̀yìndú lè lọ. Ẹ̀yin oníbàdí yóò sí mẹ́.
استعيدوا للنداء استعيدوا.
Àwọn obìnrin rere.
قانتات للغيب بما حفظ الله.
Obìnrin rere wọ́n á túra wọn ọkàn ní sọ́ọ̀lì àtù ní ibi tó ti wá ọwọ́ fẹ́ ṣe tẹ̀síìrì sọ́ọ̀lì àtù lọ́rọ̀.
فإن الله أوجبه
Wọ́n gbàgbé kìíní.
ما لم يكن شاكرا قد صار مجنونا.
Sọ fún ọmọdé òsì Ó dẹ̀yìn àwẹ̀ kí n tó dé. Ẹyọ kan náà ni, òun náà ni, ẹyọ kan náà ni. Àmọ́ níbi owó mẹ́ta ló wà lórí ìjòkó. Agbẹ́dá lè dìde pè mí fi nọ́mà ti pè. Fámìlì kan náà ní mẹ́tẹ̀ẹ̀ta. Àbáláwìyé ẹ̀sùn wájú díẹ̀. Náà ẹ̀sùn wájú.
الشكر فرد.
Ah, bàbá jẹ́ yín sunkún fún tí o.
فإن الله أوجبه.
Tó bá kó wa ní àwọn bá ní ká máa kí aṣáájú yín ó tán. Àwọn náà ti wà lórí ètò. Bàbá ẹ jòkó, ẹ jòkó sílé ìyàwó àbí?
Naam.
Ilé ìyàwó láwa yẹn, ó yẹ ẹ jòkó síbẹ̀ ní ti kíákíá. Insha Allah, ìyá ìyàwó, ìyá ìyàwó Alhaja wa Sherifa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080